Ẹ kú déédé ìwòyí, èyí ni ìròyìn tí a mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ Wisdom Yard Television. Ọdún Ayọ̀délérè lóníròyìn yín. Síwájú, ẹ gbọ́ kókó oníròyìn náà. Ọwọ́ wa ti tẹ gbogbo afurasí apànìyàn tó ń run ìdílé Fátíóyè lẹ́gùn, ọlọ́pàá. Sanwó-Olú ṣe àfikún owó oṣù àwọn òṣìṣẹ́ LAWMA, ó ní kí wọ́n dìbò fún ẹgbẹ́ APC. Akẹ́kọ̀ọ́ pólì gbé májèlé jẹ nítorí tọ̀rẹ́kùnrin rẹ̀ lóun ò ṣe mọ́. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti kéde pé ọwọ́ àwọn ti tẹ àwọn afurasí apànìyàn tó ṣekú pa òṣìṣẹ́ báńkì àpapọ̀ tẹ́lẹ̀ Kẹ́hìndé Fátíóyè, ìyàwó àti ọmọ. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Abímbọ́lá Oyèyẹmí, ló kéde ọ̀rọ̀ náà lórí ayélujára lọ́jọ́bọ̀, ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún 2023. Oyèyẹmí ní gbogbo àwọn tó lọ́wọ́ nínú ikú tọkọtaya Fátíóyè àti ọmọ wọn ní ìlú Abẹ́òkúta ní ọwọ́ ọlọ́pàá ti tẹ̀ báyìí. Tọkọtaya náà, Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Fátíóyè tó jẹ́ ọ̀gá àgbà lẹ́ka ètò ìpawówọlé, marketing manager, àti arábìnrin Olúbùkọ́lá Fátíóyè tóun náà jẹ́ òṣìṣẹ́ fásitì ètò ọ̀gbìn lábẹ́òkúta, FUNAAB, làwọn kan ṣe ìkọlù sí ilé wọn tí wọ́n sì sún àti alábàágbé tí wọ́n jọ ń gbé papọ̀. Ṣáájú ni gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún ti rọ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn láti rí i pé ọwọ́ wọn tẹ àwọn apànìyàn náà kí òfin fìyà jẹ wọ́n fún ẹ̀sùn náà. Ìwádìí fi hàn pé òṣìṣẹ́ báńkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, CBN, ní Ọ̀gbẹ́ni Kẹ́hìndé Fátíóyè, nígbà tí ìyàwó rẹ̀ arábìnrin Bùkọ́lá jẹ́ òṣìṣẹ́ fásitì ọ̀gbìn tó wà ní ìlú Abẹ́òkúta, ìyẹn Federal University of Agriculture, Abẹ́òkúta, FUNAAB. Lára àwọn tó ń gbé lágbègbè náà la gbọ́ pé wọ́n ránṣẹ́ sí àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ panápaná nígbà tí wọ́n rí ilé wọn tí ó ń jóná lọ́wọ́, tí wọ́n sì ní káwọn panápaná náà tó débẹ̀, aṣọ ò bọ́mọ ẹyẹ mọ́. Ìgbà tí wọ́n láwọn panápaná wọnú ilé náà ni wọ́n tó mọ̀ pé ṣe ni wọ́n dáná sun tọkọtaya mọ́ inú ilé. Gómìnà ìpínlẹ̀ Èkó Babájídé Olúṣọlá Sanwó-Olú ti ṣàfikún owó oṣù àwọn òṣìṣẹ́ gbálẹ̀gbádọ̀tì àtàwọn awakọ̀ tó ń kólẹ̀ dànù títí kan àwọn tó ń gbá òpópónà ìpínlẹ̀ Èkó pẹ̀lú ìdá 20. Ọ̀gá àgbà àjọ LAWMA Ọ̀gbẹ́ni Ibrahim ló fọ̀rọ̀ náà léde lọ́jọ́rú ọjọ́ Wednesday, ọjọ́ kẹjọ oṣù kejì ọdún 2023 yìí. Níbẹ̀ ló ti ṣàlàyé pé gómìnà Sanwó-Olú ti ṣèlérí fáwọn òṣìṣẹ́ LAWMA tí wọ́n wà lábẹ́ àkóso ẹgbẹ́ àwọn tí wọ́n ń gbá ìlú mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, Association of Waste Managers of Nigeria, AWMN, pé òun yóò fi kún owó oṣù wọn. Bẹ́ẹ̀ ló tún rọ̀ wọ́n láti dìbò fún ẹgbẹ́ òṣèlú APC nínú ètò ìdìbò tó ń bọ̀ yìí kí iṣẹ́ rere rẹ̀ lè tẹ̀síwájú. Níbi ìpàdé tó bá àwọn agbálẹ̀ ṣe lólú iléeṣẹ́ wọn tó wà lágbègbè Ìjọra ní ìpínlẹ̀ Èkó lọ́jọ́rú ni Ibrahim ti sọ̀rọ̀ náà. Ó tẹ̀síwájú pé Sanwó-Olú tún fáwọn òṣìṣẹ́ náà lọ́kàn balẹ̀ pé onírúurú àwọn ohun èlò tí yóò mú kí iṣẹ́ wọn rọrùn bíi aṣọ tòkè tilẹ̀, bàtà àtàwọn ohun èlò míì bẹ́ẹ̀ lòun yóò pèsè fún wọn. Ó fi kún un pé ìjọba tó nífẹ̀ẹ́ àwọn òṣìṣẹ́ àtàráàlú lọ́kàn ní ìjọba tó wà lórí àlééfà báyìí. Gbogbo akitiyan wọn ni àwọn yóò sà láti rí dájú pé wọ́n ṣe àtìlẹ́yìn tó yẹ fáwọn òṣìṣẹ́ láti lè ṣiṣẹ́ wọn pẹ̀lú ìrọ̀rùn láìsí wàhálà. Akẹ́kọ̀ọ́bìnrin iléèwé gíga Poly Yaba College of Technology, Yaba Tech, tó wà lágbègbè Yaba nípínlẹ̀ Èkó ti wà létí bèbè ọ̀run báyìí pẹ̀lú bó ṣe gbóògùn olóró kan tí wọ́n fi ń pa ẹ̀fọn àti kòkòrò, sniper, mu nítorí pé ọ̀rẹ́kùnrin rẹ̀ já sí ọlọ́pọ́n tó ní ìyẹn ní òun kò ṣe mọ́. Ẹ̀ka ẹ̀kọ́ tí wọ́n ti ń kọ́ nípa ìtajà, marketing, ni ọ̀dọ́mọbìnrin náà wà ní iléèwé náà. Ọ̀kan nínú àwọn tó jọ ń gbé nínú yàrá kan náà nínú ọgbà iléèwé wọn ló pariwo síta fáwọn ẹgbẹ́ wọn pé Deborah ń kú lọ. Alábàágbé Deborah yìí ṣàlàyé pé ó ti kọ́kọ́ ká fídíò ara rẹ̀ níbi tó ti fẹ́ mu sniper sínú fídíò sílẹ̀, ó sì fi ṣọwọ́ sí àfẹ́sọ́nà rẹ̀ ọ̀hún kó tó rọ́ májèlé ọ̀hún mì. Nínú fọ́nrán tí ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ iléèwé yìí gbé sórí ayélujára lọ́jọ́rú ọjọ́ kẹsàn-án oṣù kejì ọdún 2023 làwọn akẹ́kọ̀ọ́ náà ti kóra wọn jọ sí ẹnu ọ̀nà yàrá Deborah tí ọ̀kan nínú wọn sì ń pariwo pé Deborah fẹ́ dá àwọn òbí rẹ̀ lójú nítorí ọkùnrin lásán. Oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n sọ lábẹ́lẹ̀ nínú fídíò ọ̀hún. Ọmọbìnrin tó wà ní ìpele ẹ̀kọ́ kìíní yìí, Deborah, ni wọ́n ń dá lẹ́bi báyìí. Ẹnìkan ní, báwo ló ṣe máa mu sniper nítorí Ádámù? Ìwọ ló gbé májèlé jẹ nítorí Ádámù lásánlàsàn. Ẹnìkan tó kọ ọ̀rọ̀ sí abẹ́ fídíò ọ̀hún lórí ayélujára Instagram pé àgbà kò kọ́gbọ́n o, a nílò ìmúlọ́kànlé gidigidi lórílẹ̀‐èdè yìí nítorí nǹkan kò rọgbọ, ìlú le. Ẹnìkan tó ń jẹ́ Mr Moore náà kọ pé ara àwọn ìdí tèmi kò ṣe faramọ́ káwọn ọmọ kéékèèké yìí máa ní àfẹ́sọ́nà nìyí, nítorí pẹ̀lú ayọ̀ àti ìdùnnú náà fi máa ń bẹ̀rẹ̀ ṣùgbọ́n tó máa parí sí ẹ̀dùn ọkàn àti ìbànújẹ́. Lẹ́ẹ̀kan sí, ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ọwọ́ wa ti tẹ gbogbo afurasí apànìyàn tó ń run ìdílé Fátíóyè lóògùn, ọlọ́pàá. Sanwó-Olú ṣe àfikún owó oṣù àwọn òṣìṣẹ́ LAWMA, ó ní kí wọ́n dìbò fún ẹgbẹ́ APC. Akẹ́kọ̀ọ́ pólì gbé májèlé jẹ nítorí tọ̀rẹ́kùnrin rẹ̀ lòun kò ṣe mọ́. A rí jù báyìí lọ lórí ìròyìn wa tí òní. Ẹ má gbàgbé láti kàn sí wa lórí àwọn ayélujára bíi ti Facebook, Instagram, Twitter àti YouTube. Kó tó dìgbà mìíràn, orúkọ ti tèmi ní Ọdúnayọ̀ Adélérè.